To Whispers. Arakege. Oluwo plans to organize management course on ranching for repentant Fulani herdsmen. The paramount ruler of Iwoland, Oba Abdulrasheed Adewale Akanbi, on Saturday said he had concluded plans to organize educational management course on ranching for genuine repentant Fulani herdsmen in his domain. The royal father, who made this known in a statement in Oshogbo, said he took the step to let the good, willing and repentant herdsmen to visit his palace for proper integration into the society. Hey. Hey. Oba Akanbi further charged government to inaugurate a special intervention fund for the core grassroots dwellers, cutting across all tribes, and suggested that beneficiaries should be exclusively meant for grassroots dwellers. According to him, and I quote, "I am different because I love discussing the solution. You don't throw a bad child with bathing water. The space is too delicate to declare war." Where we are ready, tá a ti wà ò ní war, ogun abẹ́lé tá a ti wà in war. Hey. Let's consider the good as against the black sheep among the Fulanis. Iwo remains the highest host of Fulani herdsmen in Osun State. Congratulations. Ẹ kú oríire o. Yóò bá yín kalẹ̀. Ẹ mọ̀ fọmọ kó kò sábẹ́. Ẹ mọ̀ fọmọ kó kò sábẹ́. Ẹ múra sí i. The innocent, good and willing, repentant Fulani herdsmen are welcomed to my palace. I will host, orientate, and properly integrate them. Akika. I have orientated these Fulanis severally. I visit them frequently to ensure harmonious, harmonious living. Their Seriki reports to me on a weekly basis. Ẹ máa ṣe ń gbọ́? Ṣé ń gbọ́? The affinity has been established mutually. I need more type in my domain. I have the dosage of peace between Yorubas and Fulanis. Mo ṣe bí wọ́n ní ohun tó ń ṣe abọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Okay. Akika, the bad eggs amongst the Fulani shall be flushed out and should be flushed out and prosecuted. As a natural paramount ruler, I can't unjustly fight the good ones I have in my domain. Their grandparents were born here. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ tọ́kì tán? Ṣé ń gbọ́ tọ́kì tán? Wọ́n ti ní tẹ́rú bá pẹ́ńlé alájọbí ní ọmọ ọbú ẹ̀ múra sí i. The bilateral symbiotic relationship is lubricating a peaceful coexistence. I want more of the likes of pure-minded, progressive, and honest herdsmen in my domain. Have even advised them to start sending their children to school and embrace modern means of cattle raising. The repentant Fulani herdsmen should relocate to my domain. Ṣé ń gbọ́? Ṣé ń dé? Wọ́n ní repentant. Repentant lókè ọ̀hún. Ẹ ṣáà rí nǹkan táwọn repentant ẹ rí nǹkan tí wọ́n ń fà. Ọba yín rèé o. Ọba kò tí ẹ lè jẹ́ ń parí ẹ̀, jẹ́ ń parí ẹ̀. Olúwo who disclosed that Iwo land has the best physique of herdsmen in southwestern Nigeria, assured peaceful, symbiotic coexistence, the relative peace and mutual understanding between the Yoruba and the Fulanis in his domain. Ìyẹn náà dá ṣé ń gbọ́ bí ti bẹ̀rẹ̀ rèé o. Kò tẹ̀lé dùn mí fún whatever is his name. Wọ́n gbà tó ti ń wérí níjó Níjọ́ wo ń bí tó ti sọ pé òun emir nígbà tó ti ń wérí tó wéru tó mo ti mọ̀ pé wọ́n bá kan bọ̀, wọ́n bá kan ara ẹ̀ náà ní kẹ́nìkan máa gbé sókè, káwọn kan máa gbé sílẹ̀. Ẹ mo ṣe bóun tó bá bá ojú, ó bá imú, ó bá gbogbo ara ní. Nígbà táwọn ará Yewa tí wọ́n ń ké tantan, nígbà táwọn ará Yewa lóògùn State tí wọ́n ń ké tantan, táwọn ará Gbọ̀ngàn tí wọ́n ń ké tantan torí pé kò kan ẹ̀yin. Ẹ má worry, ẹ má fi sábẹ́. Ẹ mọ́kànmọ́kàn báyìí ló yẹ kàn, kò sí jàǹbẹ̀ náà. Ah ah, kò sí jàǹbẹ̀. Repentant herdsmen. Wọ́n Sẹ́ríkì wọn, no wonder Sẹ́ríkì Gọ̀gọ́ sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn ọmọ, wọ́n láwọn ọba wa mọ̀ sí Fúlàní herdsman kọ́ báyìí tó lọ sóògùn tó lóun ní nọ́mbà Aláàfin of Ọ̀yọ́. Ó jọ gàtí, kò jọ gàtí, ṣó ó fẹsẹ̀ méjèèjì tìró báyìí, eegun àtiró wọlé, èèyàn àtiró jáde. Ó ti ń jọra wọn báyìí àbí ò jọra wọn? Ńgbà tí ilé máa sọ ń sìn, ó ní lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ ní Sẹ́ríkì ń lọ sáàfin. Kò kí ń ṣe pé máa máa lọ lọ́wọ́ lásán o, kò kí ń ṣe pé Sẹ́ríkì máa máa lọ lọ́wọ́ òfo o. Tí àwọn ti Ṣòṣogbo tó bá wádìí lọ́la ń sìn, tó bá wá ní yes, tílé ìyá àwọn gan, àwọn òun tílé bàbá àwọn gan, tó bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn, ṣó máa lẹ́nu ọ̀rọ̀? Ṣó máa lẹ́nu ọ̀rọ̀? Wow, ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí báyìí? So kí la wá ń sọ? Kí la wá ń sọ? Okay o. Really? Plans to organize management course in ranching for repentant herdsmen. Ẹ jọ, how many educational kìnìún náà ti organize àwọn ọmọ tí wọn ò lọ sí school báyìí? Ẹ́ ah, òde là á ṣàgbà. Ilé kan, ilé kan, ṣé á rí mi? Ṣé á rí mi tí runá láìsùn? Gbogbo wọn, wọ́n ṣáà milk well, everybody is cashing in on it. Everybody is cashing in on it. Eh. Ẹ múra sí. Ẹ múra sí. Ọ̀run yá bọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Àáfàá tó níyàn ó mọ̀ ni ọmọ rẹ̀ ò ní jẹ́ tíra. Adìyẹ yín tó bá lókun yìí, àárọ̀ ò ní rokùn, àrò ò ní radìyẹ. Nígbà tó bá pa gbogbo aráàlú tó ṣe bí ẹ máa jọba lé Fúlàní àti màálùú lórí, àbí? Múra sí i, múra sí i. Nígbà tẹ́ ẹ mọ̀ tán, mo ṣe bí ẹ nígbà tẹ́ ẹ tiẹ̀ àròbá ní bàbá àtàn náà, ṣé ẹ máa àròbá ní? Ṣé ẹ máa àròbá ní? Àwí tẹ́ ẹ máa kó ẹ kó sí ẹ̀ka kọ̀pọ̀ bí áyán, ẹ̀ka kọ̀pọ̀ bí áyán, ẹ̀ẹ̀mẹ́lẹ́ tó kàn, ẹ̀ẹ̀mẹ́lẹ́ tó ta ló wá ṣe yín báyìí o? Ta ló wá fi dé? Ta ló wá ṣe lè fún yín? Wọ́n nǹkan tí ẹ fẹ́ ṣe ni ẹ̀yin lẹ ṣe lè fura yín. Ẹ múra sí i. Ẹ mú ẹ bẹ́ẹ̀ tí ń wé kinní ẹ ti lẹ́yìn emir, ẹ bẹ́ẹ̀ ti gbádélé, ẹ ti gbé kinní emir sí, ẹ ti múra bíi titi wọn. Ọjọ́ wo làwọn emir àwọn múra bíi titi wa? Ẹ múra sí i. Ọgbà àgbọ̀jù ti pọlọ́gbọ́n lára. Títà fọjọ́ ò tí ì kọ́ yín lọ́gbọ́n. Ẹ máa kọ́ ọmọ, ẹ máa kọ́ mi jò sábẹ́, ẹ máa kó sábẹ́, ẹ múra sí i. Ìyẹn náà dáa. Ranching, ranching, repentant herdsmen. Ìyẹn náà dáa. Àwọn ọmọ tán ti sánlé, tí ìyá wọn ò rí wọn wò, tí bàbá wọn ò rí wọn wò, tẹ́yìn wá fẹ́ lẹ́fẹ́ tọ́. Meanwhile, ẹ ti dẹ́ṣin náà, ẹ ń ṣèṣe ẹṣin, ẹ ti gbọ́mọ tí ń lẹ̀, ẹ ti gbọ́mọ, ẹ ń gbọ́mọ ọmọ ọlọ́mọ jó, ẹ ń gbọ́mọ ọlọ́mọ jó. It's all good. Ìyẹn náà dáa. Káre o, káre láì, múra sí i, múra sí i. Wọ́n ti.
Till I come your way again. Bye.